Àkókò Aláàfin títí ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé Abímbọ́lá, ó ti rọ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá báyìí wípé kí ó wá ojútùú àti ọ̀nà àbáyọ sí kùdìẹ̀kudiẹ ètò ààbò tó wà ní orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà ni ọmọ sórí lọ́dọ̀ ní títí Ilé Ifẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Adamawa Fintiri, wọ́n ní ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàn kó ìròyìn tí ó kà dákẹ́wọ̀n. Nínú ìwé ìròyìn Punch, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka títí ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rọ àwọn ilé ìjọsìn, àwọn mọ́sálásí, àwọn ẹlẹ́sìn kan àbáláyé wípé kí wọ́n má ṣe ṣe ìṣòro tàbí ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú à ń ṣèsìn alẹ́ nítorí ètò ààbò tí kò fẹsẹ̀ rinlẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí náà síta o, níbi tí Àtíkù tó ti ń sọ̀rọ̀ kan nígboro ayé pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbé kí nígboro ayé pé mo ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú mi, ò ní padà, kò lè ṣẹlẹ̀, kò sì lè possible. Ó ní ṣe eré ètò ìdìbò gbogbogbò ọdún 2027, ohun tó bá gbà láàfún o. Àtíkù ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ọmọdé mẹ́rin kan lórí wípé wọ́n kọ sí ara ògiri ilé wọn wípé "Bandit today today". Gbogbo àwọn tí wọ́n ń rí ọ̀rọ̀ yìí lára ògiri eré, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n bá lọ fi páńpẹ́ ọba kó àwọn tí wọ́n kọ "Bandit today today" sára ògiri. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Daily Post náà ló post ìròyìn eléyìí síta níbi tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n mà ti kọ àtúntò ìlànà ètò ìdìbò ọdún 2027 tí wọ́n ti pè àmọ́ ìyún timetable tí wọ́n ti ṣe síta. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n mà ti kọ timetable ọ̀hún lórí ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá. A ò mà mọ̀ bá rí wọn. Ìjọba ìpínlẹ̀ Gombe wọ́n kẹhùn sọ̀rọ̀ lórí àwọn ọmọdé 48 tó dàwátì ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Tribune ló ti ìròyìn ọ̀hún jáde.
Ìwé ìròyìn Daily Post náà ló post eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ààrẹ Tinubu ló ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú gómìnà Bala Muhammed. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́ sí o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ọ̀hún bó ṣe ń jábọ̀ rẹ̀, ilé-ẹjọ́ ló ti fi Màlàmí, ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, ó fi sínú gbàgà o lórí ìpàsípàyọ owó tó tó bílíọ̀nù 9 náírà. Ìwé ìròyìn The Sun ló di ìròyìn ọ̀hún jáde.
Daily Post náà ló tún post ìròyìn eléyìí níbi tí Sowunmi tó ti ń ké tantantantan. Ó ní òṣèlú àwa ara wa lórílẹ̀‐èdè wa yìí, wọ́n ti sọ di yẹ̀yẹ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Ìjẹ́ ẹ̀yin mọ ìdí àti ìtumọ̀ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi yọ ẹgbẹ́ tó kún bí à ń yọ jìgá? Kí ló fà á? Ìdí ọ̀hún rèé o tí ìwé ìròyìn Punch tó fẹ́ jábọ̀ rẹ̀. Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀.
Àwọn agbègbè kan rèé nípínlẹ̀ Èkó tí wọ́n sì tú jáde tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lórí kíni. Wọ́n ní oṣù kẹjọ ẹ̀rẹ́ táwọn ti fojú kaná gbẹ̀yìn. Wọ́n bá ní àá kódà náà, this one is not good. Ńgbà tẹ́yìn sọ kíni kí òkè òun máa sọ. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ṣé òkè òlónẹ́ ló ń sọ yìí?
Ah, ṣebí iná tàn ní yàrá rẹ̀ àbí ọ̀tàn?
Àà, iná tàn.
Owó ti fi lọ́ṣọ láàárọ̀ yìí ó tó wá.
Iná dáadáa, iná tàn. Àà, ṣé bí a ti ṣe 30 kíni? 32 kV.
32 kV yín wá dá àárí kankan.
Lóòótọ́.
Ìwọ ṣe bí wọ́n ń lo iná lójoojúmọ́.
A ti gbé ní wa kúrò ní ọ̀dọ̀ ní adó àwáyé, a ti gbé sí títì sẹ́yìn.
Ọ̀yọ́ lẹ́wà.
Ọ̀yọ́ àbí?
Oyo.
On your own. Ọ̀yọ́ náà mo wà tẹ́lẹ̀. Ọmọ Ọ̀yọ́ ni mí.
On your own.
Ọmọ Ọ̀yọ́ tọkàntọkàn.
Jọ́ mọ fi kinní kan, jọ́ máa fi ṣe kinní fún àárí náà o, àárí náà. Ẹ̀yin ìjọba èyí tẹ́ wà nídìí iná, àárí nǹkan kan láti bí oṣù.
Àràwọ̀ yín o.
Àrọ́wọ́ yín o.
Àràwọ̀ yín o.
Ara
Àrí o, àrí kẹ̀kẹ́ kẹ̀kẹ́.
Aláwù.
Allahu Akbar.
Káì.
Tá a sì jubilate lọ́jọ́ ńgbà wọ́n ti tàn lẹ́ẹ̀kan báyìí, ǹjẹ́ wọ́n fi tẹ́ wa lẹ́nu wò ní àgbọ̀ kankan mọ́.
Àràwọ̀ yín o.
Àrí o, ẹ̀yin ìjọba tẹ wà nídìí iná ọ̀hún, gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tó wà níbi ìdí iná yẹn, àárí kankan nílùú òkè o, iná ìlú òkè o, látìgbà tẹ́ ti ṣẹ́jú rẹ̀ fún wa báyìí, àtúgbọ̀n kankan mọ́. Ó wá dàbí kẹ́ fi tọ́ wa lẹ́nu wò, àgbọ̀ kankan o. Àgbọ̀ o.
Ọjọ́ tí wọ́n mú náà wá, mo wojú, mo wo òkè báyìí, iná yóò mọ̀ kú. Mo tún sùn, mo jí, mo iná yóò mọ̀ kú.
Kò kú. Eléyìí iye wọ́n kàn fi wọ́n fi fojú wa mọ́ra ni.
Àmọ́ yí pé
Ṣé láti jọ́ òsì torí iná tí oṣù kíní ta fi lò ó parí báyìí, àfojú kaná nílùú òkè òyí láti ìgbà tí wọ́n ti múná dé fún wa ní ìgbà tí wọ́n ti ṣe òkè òde ní November 27, àfojú kaná ní December, January náà àfojú kaná kó tó di pé wọ́n mú dé ní oṣù yìí.
Kò sí iná.
Oṣù yìí ọ̀hún náà ń kọ́ ẹ̀, ó dà pé ending of last month gan wọ́n mú dé, àṣírí iná lóṣù yìí náà.
Àrí náà lóṣù kejì.
Àrí náà o.
Oṣù kejì tí ò tún pé tẹ́lẹ̀.
Tí ò tún pé.
Tọ̀ ọ̀dà.
Ọmọ ajá àwọn ọmọ oṣù keje máa bínú. Orí gan ló orí ló yọ bí ẹ bá ń jí.
Ọlọ́run.
Díẹ̀ ló kù, wọ́n fẹ́ bọ́ sí 29.
Mo tẹ̀ fẹ́ wo pé àbí torí pé oṣù kejì ò pé ní GM bá ní wọ́n fi ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n mọ̀ ṣe lẹ́gẹ́lẹ́gẹ́.
Wọ́n fi sún sóní. Jọ́gà mú ọ mú tọ̀tọ̀, èmi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ wo, ṣé mi mo wí bẹ́ẹ̀?
Èmi ò sí bẹ́ẹ̀ o. Ẹ wọ ẹ lọ tún fọ́nrán gbọ́ abẹ́rẹ́ ló sọ.
À ń kí yín láàárọ̀ yìí, ẹ̀yin ènìyàn wa, wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i níbi ìyówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. Ìkànnì àlà ló jálẹ̀ ń gbọ́ lọ́wọ́, ìkànnì ṣíìpù, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlá láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún sétí gbogbo ọmọ ẹ̀dá adarí oyún láti jẹ́ kẹ́ ẹ mọ ibi tí ìlú dé dúró àti bí ohun gbogbo bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé àti lẹ́sẹ̀ kùkú lọ́nà jíjìn réré. À ń kí yín o, bí ẹ ṣe ń tan rédíò yín, etí ayọ̀ lẹ́ẹ̀ fi gbọ́ wa, bẹ́ẹ̀ ni ojú tẹ̀ fi ń wò wá yóò jẹ́ ojú ire. A ó fi rere gbámú ọwọ́ wa méjèèjì, ire la fi gbámú o. Ire tó ti wà lọ́wọ́ wa tẹ́lẹ̀ kò ní í bọ́, ọ̀tún míì yóò ti kùn gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ọba aláwùrábí. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejì.
Ṣé ká máa kọ ọdún lọ sópin?
Ìtì ń lọ, oṣù kẹta yóò bẹ̀rẹ̀ látọ̀la lọ. Àmín. Ohun tí ó pa wá lẹ́kùn lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere.
Wá sọ pé ohun tí ó pa wá lẹ́kùn o lóṣù tuntun, máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o,
A tún sọ pé ohun tí yóò pa wá lẹ́rìn o lóṣù tuntun, bàbá jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere.
Ohun tí ó pa wá lẹ́rìn o lóṣù tuntun, bàbá jẹ́ ó ṣẹlẹ̀ sílé wa o, bàbá rere.
Ẹ kú ojúmọ́. Nǹkan tí ó pa wá lọ ní ẹ̀rín lóṣù tuntun yóò ṣẹlẹ̀ sí wa o, láṣẹ Ọlọ́run aláwùrábí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, máa kó ojúmọ́, ẹ kó ojúmọ́ ọmọ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹni sí wa. Àwọn èèyàn yìí tá ó dá láàárọ̀ yìí díẹ̀ tó tún bọ́ sí weekend, àwọn èèyàn ó jẹ sàárì, wọ́n wá sùn, wọ́n sì dábìrì yóò sì túmọ̀ pé àwọn èèyàn tún ń ṣènáwó nínú àwẹ̀ yìí.
Àwọn èèyàn,
Kódà wọ́n ń ṣènáwó yẹn sòsé mọ̀nà ni o.
Ṣùgbọ́n àwọn tí wọ́n fìnáwó sínú àwẹ̀, wọ́n mú ẹ̀kọ́ ń ṣe ọ̀sẹ̀ ọ̀pọ̀.
Ẹ̀kọ́ tí wọ́n lọ fún nù.
Ẹ̀kọ́ economics àbí kí wọ́n pè home economics ni wọ́n lọ fún. Bí àwọn èèyàn bá tiẹ̀ wá gan, ìṣọwọ́ àwọn tí ó wà wọn ò ní pọ̀.
Ẹ náà àwọn míì lè ṣe pákéjì fún àwọn èèyàn tí wọ́n gbé lọ lé.
Níbo ẹni tó fìnáwó sínú àwẹ̀ ó ti mọ̀ pákéjì rọ́ o, tó o bá ti jẹun ọgbẹ́nu ẹ lọlé.
Ẹ wọ́n ìtura Olúwa Ọmọ Adéníjì lórúkọ tèmi.
Gbé ẹnu ẹ lọlé.
Ẹ̀yà ara ilé ìtọ̀, Ọlọ́run ó ṣàánú wa. Èmi náà ó ṣe ọ́ táìmù next year ni.
Torí kí ni?
Tí ó bọ́ sásìkò àwẹ̀ tí n bá fẹ́ tí n bá fẹ́ ṣe nǹkan kan.
Next year ló ṣèyàwó.
Dúró, mò ń sọ
Kò sí yọnu, by this time next year ọmọ wa ń lọ ilé ọkọ.
Àmọ́ tẹ́ra rẹ, mò ń sọ ni pé ìnáwó tí mo bá fẹ́ ṣe.
Ìnáwó wo ló tó fẹ́ ṣe?
Ẹni ìnáwó.
Bàbá àgbàlá, bàbá grandpa rẹ, grandpa rẹ, bàbá ti jọ́lọ́hún pé.
Ẹ Àṣàkú.
Inú oṣù kẹlò? Ǹjẹ́ inú oṣù karùn-ún kọ́ ló pé?
Ẹ ní oṣù karùn-ún ni.
So lẹ́yìn eléhùn kò sí ìnáwó mi mọ́.
Ó ṣe lè ní òsì ìnáwó.
Kò sí ìnáwó mi mọ́ lẹ́yìn tó ju.
Tí ẹ̀gbọ́n mi bá fẹ́ ṣe ìnáwó ńkọ́? Bàbá ìyá mi náà wà ti kú tá àti ìṣòkú.
Ìyàwó lákọ̀ọ́kọ́ sí.
Tó ìwọ ni ọmọ bá mọ́jọ́.
O ti gbọ́.
Ìwọ ni ọmọ mọ́jọ́.
Tó Ó ti jẹ́ káwọn aráalé ọmọ orúkọ rẹ̀ káwọnú kínní ọ̀hún láláì ní fàkókò ṣòfò. Tó nínú ìwé ìròyìn Punch ní ìròyìn àkọ́kọ́ yìí ló ti jáde wá o. Àwọn orí adé ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Aláàfin títí ìlú Ọ̀yọ́ pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà títí Ilé Ifẹ̀, wọ́n ké sí Túnjí Dìísù wípé kó wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó wà ní orílẹ̀-èdè yìí. Aláàfin títí ìlú Ọ̀yọ́, Ọba Aláìlúwà Ọba Akeem Owóadé, ó ti rọ adelé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Dìísù, wípé kó lo ọ́fíìsì rẹ̀ láti dáàbò bo ọmọ orílẹ̀-èdè yìí. Aláàfin sọ̀rọ̀ yìí nínú iṣẹ́ ìkíni kú oríire tí Aláàfin sì sọwọ́ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà lẹ́yìn ìgbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá yan Túnjí Dìísù gẹ́gẹ́ bí adelé ọ̀gá àgbà fún gbogbo iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí. Ọba Ọ̀wọ́adé, nínú àtẹ̀jáde tó fi síta láti ọwọ́ adarí ètò ìròyìn rẹ̀, Bọ̀dé Dúrójayé, ó ṣàpèjúwe Túnjí Dìísù gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó ní ìfarajìn tó sì mọ iṣẹ́ ọ̀hún ṣe dójú òkodoro ń wá pé. Nínú ọ̀rọ̀ Aláàfin, Aláàfin sọ wípé ó mọ̀ ọ́n rìn gan o, nítorí wípé oríṣiríṣi kùdìẹ̀kudiẹ tó ní ṣe pẹ̀lú ètò ààbò òun ni ó mọ orílẹ̀-èdè Nàìjíríà dẹnu. Ó sì jẹ́ kí ó di mímọ̀ fún Túnjí Dìísù wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń wọ̀ ọ́, all eyes on you. Ní àsìkò tá a wà yìí, wọ́n fẹ́ wò ó bó ṣe jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó, wọ́n fẹ́ wò ó bó ṣe ṣe sí ọ̀hún tó, wọ́n fẹ́ wò ó bó ṣe mọ sí ọ̀hún ṣe dójú òkodoro ń wá pé tó o bá ṣe ní àṣeyọrí àti àṣeyege tí alákàn fọpo, àwọn èèyàn wọn ò gbé òṣùbà fún ọ. Nínú ọ̀rọ̀ tí Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀, Ọba Aláìlúwà Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kábíyèsí Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀, ó rọ Túnjí Dìísù wípé kó pa kìtì mọ́lẹ̀, kó tún ọgbọ́n míì gbọ́n láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ọ̀ọ̀nìrìṣà ó sọ wípé ìrírí tí Túnjí Dìísù ní níbi iṣẹ́ ọlọ́pàá láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, kó lu àwọn ìrírí wọ̀nyí láti jẹ́ kí ètò ààbò kó dúró déédéé. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Gómìnà Adamawa, Gómìnà Fintiri, ni ó mà ti fi ipò ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tó sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà Ahmadu Fintiri tinú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Adamawa ló ti fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ báyìí tó sì ti takọ́sọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ ní àná ọjọ́ Ẹtì, Fintiri ló fohùn lédè wípé òun àti àwọn ẹgbẹ́ tí àwọn ẹmẹ̀wà tí àwọn jọ ń ṣe ìjọba táwọn jọ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀, ó ní gbogbo àwọn báyìí làwọn ti gbéṣẹ̀ o, tí wọ́n sì ti gbéra báyìí lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà Fintiri ti ìpínlẹ̀ Adamawa ló wá sọ̀rọ̀ ọ̀hún léde. Ó ní ìdí ẹ̀ rèé tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kí ohun gbogbo kó bàa lè lọ ní àsìkò tó yẹ àti kí gbogbo nǹkan, kí ìdàgbàsókè kó bàa lè tètè bá ìpínlẹ̀ Adamawa. Ó ní ìdí ẹ̀ rèé tí òun fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó tún tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ara àwọn ìdí ẹ̀ rèé tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní láti nítorí àwọn ènìyàn ìpínlẹ̀ Adamawa lòun fi darapọ̀ mọ́ wọn o. Òun àti àwọn tí àwọn jọ ń ṣe ìjọba, gbogbo àwọn báyìí làwọn ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC tọkàntọkàn. Fintiri ló sọ̀rọ̀ ọ̀hún lédè yún gómìnà ìpínlẹ̀ Adamawa pé báyìí officially òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí, tó sì ń lo aago gbọmọgbọmọ báyìí wípé ẹ ṣèwé agbẹjẹmọ́wọ́ o, ẹ̀yin olórí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀yin olórí ẹlẹ́sìn Mùsùlùmí àti ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, nítorí ètò ààbò tí kò fẹsẹ̀ rinlẹ̀ yìí, àìsàsọ lọ́rùn pàràkà ó tó wọn àpérò fọmọ orí wò. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka títí ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fewé ọ̀mọ́mọ́ àwọn olórí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn olórí ẹlẹ́sìn Mùsùlùmí tó fi mọ́ àwọn ẹlẹ́sìn kan àbáláyé wípé kí wọ́n ṣe gààyà díẹ̀ lásìkò tá a wà yìí láti máa ṣe ìṣọ́ òru tàbí àwọn ìsìn tó ní í ṣe pẹ̀lú à ń ṣe ní alẹ́. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀rọ̀ náà ló jáde láti ọwọ́ Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Adébọ̀wálé Lawal, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde lánàá òde yìí láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ̀ wípé kì í ṣeré o, bẹ́ẹ̀ ni kì í ṣeré, àti wípé ètò ààbò tí yóò bá fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè yìí, àjùmọ̀ṣe gbogbo wa ni. Nínú ọ̀rọ̀ náà ló ti jẹ́ kó di mímọ̀ nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan tó wáyé sí àwọn ìjọ Celestial Church of Christ tó wà ní Uzo, tí àwọn ajínigbé tí wọ́n jí mẹ́fà gbé nínú àwọn ọmọ ìjọ náà. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá náà tí ó fi ń gba àwọn ará ìlú nímọ̀ràn, ó sọ wípé ó rọrùn fún iléeṣẹ́ ọlọ́pàá láti pèsè ààbò tó fẹsẹ̀ rinlẹ̀ fún àwọn ará ìlú lójúmọmọ, nítorí pé òru òmẹ́ni ọlọ́wọ̀ òun ló dífá fún ìwọ tànù. Ó ní ní alẹ́ yóò ṣòro fún iléeṣẹ́ ọlọ́pàá láti pèsè ètò ààbò, nítorí wípé oríṣiríṣi àwọn kọ́lọ́fín ni àwọn amòòkùnṣìkà ni wọ́n lè sá pamọ́ sí, ṣùgbọ́n lójúmọmọ àwọn yóò ríra àwọn yóò sì rí nǹkan tó ń bọ̀ wá àti nǹkan tó wà lẹ́yìn èyí tó wà láyìíká káàkiri, ṣùgbọ́n lálẹ́ ó ṣòro púpọ̀. Ìdí rèé tí ọ̀gá ọ̀gbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọ̀gbẹ́ni Adébọ̀wálé Lawal, tó fi ń fi ọ̀rọ̀ ìmọ̀ràn yìí léde o fún àwọn olùjọ́sìn ní agbègbè náà wípé kí wọ́n ṣe gààyà fún à ń ṣe ìṣòru, à ń ṣe ìsìn alẹ́ tàbí à ń ṣe nǹkan kan, ìpéjọpọ̀ kan tó ní ṣe pẹ̀lú alẹ́. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn olùjọ́sìn ọ̀hún gbé ni wọ́n ti ń béèrè fún 100 mílíọ̀nù náírà kí wọ́n tó lè yọ̀ǹda wọn. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ wọ́n jáde, ẹ lọ́ọ́ mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Gómìnà Bala Muhammed àti Ààrẹ Tinubu ni wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe o. Ààrẹ Bọ́lá Tinubu ni ó ní ìpàdé pọ̀ pẹ̀lú Gómìnà Bala Muhammed ti ìpínlẹ̀ Bauchi ní ibùgbé ààrẹ. Ìròyìn sọ wípé gómìnà ọ̀hún ló lọ sí ilé ààrẹ, ibùgbé ààrẹ nílùú Àbújá. Wọ́n ní lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní ìpínlẹ̀ Bauchi. Ìpínlẹ̀ Bauchi ní láìpẹ́ yìí ló mà jẹ́ wípé wọ́n ti fi ojú wí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdààmú lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ lápá abẹ̀. Wọ́n ní gómìnà ọ̀hún ló bá ààrẹ sọ̀rọ̀ tó sì sọ ohun tó ń kọ lóminú lórí bí wọ́n ṣe ń da agbègbè ọ̀hún láàmú, pàápàá àwọn báńdíìtì ní ìjọba ìbílẹ̀ Alkaleri ní ìpínlẹ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí ohun tí ó nílò ìdásí dídásí ní kíákíá. Bala Muhammed ló sọ̀rọ̀ yìí tó sì ń sọ fún àwọn oníròyìn wípé láìpẹ́ yìí òun ta kọ́sọ́ sínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní lọ sínú ẹgbẹ́ òṣèlú APC pé wo decision kálukú ni o, èmi o, ẹgbẹ́ tí ó bá ti mú àlàáfíà tí ó sì fún òun ní òmìnira, ó ní oníkálukú ló ní ẹ̀tọ́ láti ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú èyíkéyìí tó bá wù ú. Ó ní ẹ̀wẹ̀, gómìnà ọ̀hún ló wá sọ wípé òun dúró wápé wápé lórí ẹsẹ̀ òun sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n pàtàkì àti ìdí ìpàdé eléyìí tóun àti ààrẹ Tinubu jọ ní ni ò tí hàn dé báyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìròyìn, wọ́n ní látàrí ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, bí àwọn báńdíìtì ṣe ń ṣọṣẹ́, wọ́n ní ìdí èrè eléyìí tí Bala Muhammed bó ṣe fi ohùn léde. Ṣùgbọ́n àwọn méjèèjì àti ààrẹ Tinubu àti Bala Muhammed, wọn ò mọ̀ tí ì sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ ọ̀hún wípé ẹ wo ìdí èrè o tí mo fi wá bá ààrẹ ta fi ń ṣe ìpàdé, bóyá lórí ètò ààbò ni àbí ètò ààbò kọ́. Ṣùgbọ́n ìròyìn sọ wípé ààrẹ Bọ́lá Tinubu àti gómìnà Bala Muhammed, wọ́n ní àwọn méjèèjì wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe ní ibùgbé ààrẹ tó wà nílùú Àbújá. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí ló ti jáde wá tí wọ́n sì kà á sí yín létí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú mọ̀ wípé ọ̀rọ̀ nípa ètò ààbò kì í ṣe nǹkan tí a fi ṣeré o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n fi gbóró òfin gbé àwọn ọmọdé mẹ́rin tí wọ́n kọ "Bandit Today Today" sí ara ògiri àwọn ará ilé kan. Àwọn ará ilé tí wọ́n kọ "Bandit Today Today" sí ara ilé wọn, ìgbé àǹfẹ́wé oko à ń wà ń kí ọbẹ̀, wọ́n fi ilé kalẹ̀, wọ́n sá gba ibòmíì lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sì ti fi ọwọ́ kó àwọn ọmọdé ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba gbé àwọn ọmọdé mẹ́rin kan o tí.
Tí wọ́n lọ́wọ́ nínú kákọ ìkọkúkọ sí ara ògiri ilé àwọn ẹni ẹlẹ́ni. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe ń jábọ̀ rẹ̀, àwọn olùgbé Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fi ilé wọn kalẹ̀ nígbà tí àwọn ọmọdé mẹ́rin tí wọ́n kọ "Bandit today today" sí ara ilé wọn ni wọ́n bá ní, "Ṣé òtítọ́ ni àbí irọ́?" Ó jẹ́ irọ́ o, ó jẹ́ òtítọ́. Eré wọ́n fi ilé kalẹ̀, wọ́n kó jáde kúrò nínú ilé ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe ń jábọ̀ rẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lẹ́yẹ ọ̀sọ́kà wípé níbo ni kinní yìí ti wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tí wọ́n fi léde, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọdé yìí, wọ́n ti ta ṣàgẹ̀rẹ̀ àti wípé wọ́n ti tàpá sí òfin tó ní ṣe pẹ̀lú ètò ààbò, torí pé wọ́n dá ìpayín keke àti àìbalẹ̀ ọkàn, wọ́n dá kalẹ̀ sí ọkàn àwọn ará ìlú. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, DSP Abiodun Ọ̀jẹ̀lábí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí, orúkọ àkọ́kọ́ a máa jẹ́ Idris Abubakar, ẹni ọdún 16, Abubakar Audu, wọn ò fi ọjọ́ orí rẹ̀ sí, Ahmed Abubakar, ẹni ọdún 19, àti Muhammed Ọmọ́táyọ̀, ẹni ọdún 16 ni òun náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n lọ́wọ́ nínú kákọ nǹkan ìkọkúkọ kákọ sí ara lé pẹ̀lú bí ètò ààbò bó ṣe mẹ́hẹ̀ yìí, ẹ lọ́kọ "Bandit today today" sí ara ilé. Ọ̀jẹ̀lábí ó tẹ̀síwájú pé fún ìdí èyí, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n ti wà ní akóló àwọn ọlọ́pàá tí wọ́n ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn The Nation lódì, ẹ lọ́mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Kọ́lọ́hún kó gbà wá lọ́wọ́ àwọn ọmọ.
Tó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, àwọn nǹkan tí wọ́n ń ṣe, nǹkan tó tún wá yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ bí ó tún wá máa sọ fún àwọn pé ẹ kúrò ń bẹ̀, ẹ tọ́wọ́ bá tí wọ́n bá mú ẹ ìwọ.
Sórí à ń kọ kinní sí kinní ìmọ̀ àwọn ọmọ tí wọ́n wọlé wa lọ́jọ́ kan ni wọ́n bá lọ kọ orúkọ mi sí ẹnu ọ̀nà mi. Wọ́n fi èso, wọ́n fi kọ́ sí ẹnu ọ̀nà. Mo ya wá sandpaper, mo fi parẹ́.
Hey, àwọn ọmọ yìí, Ọlọ́run máa ṣàánú.
Mo ní, "Ah, kí ló dé o?" Tó kọ́lọ́hún gbà wá o.
Eré tí àwọn ọmọ ṣe.
Òbí Kí òbí ó kìlọ̀ fọ́mọ ẹ o.
Kó kìlọ̀ fún o.
Kó kìlọ̀ fọ́mọ. À ń kọ̀kọ́ kúkọ torí àwọn à ń ṣẹ̀ṣẹ̀ mọ̀wé kọ, òun ni mo ń ṣe báwọn o, pé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀wé kọ, mo lè sọ.
Àgbàlagbà gan lè ṣe tó jẹ́ àwọn ọmọ tí wọ́n ń lọ sí school lọ́wọ́ tó mu tí àwọn ọmọ tẹ́lẹ̀ bá ti fọ́ orí wọn, tẹ́ pé wọ́n ti sọ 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 sọ, wọn ò ní gbọ́. Ẹ dákun, bí kinní kan bá bàjẹ́ tó ń di ní dà o. Ẹ̀yin ọmọ, àwọn òbí yóò sáré kí lóòótọ́ o, ṣùgbọ́n ẹ̀yin lẹ́jìyà bẹ̀ bó o bá sì tí ì pé ọjọ́ orí tí wọ́n fi ń fìyàn sí ọgbà àtúnirọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lọ fi ẹ́ síbì kan tó fi pé ọdún yẹn.
Ó tẹ̀ níyà tí wọ́n tún lè fi jẹ wọ́n.
Ẹ̀yin ọmọdé, ẹ dákun, gbọ́ inú mi ti ẹ̀dùn pé ó jàrọ̀ Saturday, gbogbo aláwa ńlé ẹ máa gbọ́ rédíò bá ẹni tí ó sì gbọ́ yóò sọ fáwọn tó gbọ́. Nínú ìwé ìròyìn Punch, òun náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Kaduna, wọ́n ti ní láàárọ̀ yìí kí wọ́n ti gbogbo ilé ìtajà, gbogbo àwọn ọ́fíìsì, wọ́n ní kí wọ́n tì í pa fún wọlé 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 àfẹ́wọlé rẹ ẹgbẹ́lẹ́gbàta. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti fohùn léde wípé fún ti oṣù kejì yìí, ìyún ẹgbẹ́lẹ́gbàta tí wọ́n máa ń ṣe ní gbogbo oṣooṣù, fún ti oṣù kejì yìí ni wọ́n ní yóò wáyé lónìí ọjọ́ Àbámẹ́ta, tó sì ti bẹ̀rẹ̀ láti aago 7 àárọ̀ títí di aago 10. Wọ́n ní wọ́n gbá gbogbo òpópónà, gbogbo inú ilé, gbogbo ẹ̀, wọ́n sì ṣe environmental ká gbogbo àdúgbò. Ìjọba ọ̀hún ló sọ wípé eléyìí tí wọ́n ti pe amọ̀ fún ọjọ́ 28 oṣù yìí ọdún 2026, wọ́n ní ó wà lára iṣẹ́ ojúnà láti tọ́jú agbègbè àti láti ní agbègbè eléyìí tó dùn ún wò, láti dènà àìsàn àti àwọn àrùn burúkú ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Ẹtì Friday láti ọwọ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn Ahmed Maiyaki ni wọ́n fohùn léde wípé gbogbo ilé ìtajà, gbogbo àwọn school, gbogbo àwọn ibi iṣẹ́, àwọn bùdókọ̀, gbogbo àwọn èrò, wọn ní kí òǹkálukú kí wọ́n gbé ilé wọn láti ṣe environmental sanitation lénìí tí wọ́n sọ ọ́. Wọ́n ní bẹ̀rẹ̀ láti aago 7 títí di aago 10, kò ní sí lílọ bíbọ̀ fún ìtọ́jú agbègbè láti lè ní àyíká eléyìí tó mọ́ tónítóní. Nígbà tó tẹ̀síwájú, wọ́n ní ìdánilọ́wọ́ dúró díẹ̀ yìí, wọ́n ní òun ní láti rí wípé gbogbo àwọn olùgbé ni wọ́n tọ́jú ilé wọn àti agbègbè wọn kó tó di pé wọ́n ó Bẹ́ síta o, tí eléyìí sì ti wà lára ohun tó máa ń ṣe, tó sì jẹ́ pé tóṣù yìí òun ni wọ́n mú gbọ́. Wọ́n ní eléyìí yóò ran ètò ààbò lọ́wọ́, yóò ran ètò ìlera gan lọ́wọ́ pàápàá, yóò sì jẹ́ kí agbègbè kí ó dùn ún wò dáadáa ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n tún sọ, wọ́n ní yóò lè dènà àwọn àjàkálẹ̀ àrùn kan tó fẹ́ ti bi ìdọ̀tí wọlé sí agbègbè wọn. Gẹ́gẹ́ bí gómìnà ọ̀hún bó ṣe ń sọ, wọ́n wá rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn, àwọn ìyálọ́jà, àwọn onímọ́tò àti àwọn èrò, wọn ní ẹ tẹ̀lé ìlànà eléyìí tí wọ́n là sílẹ̀ yìí wípé ẹ jẹ́ á tọ́jú àyíká wa, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ gbálẹ̀ yín, ẹ gbáta, ẹ tọ́jú ọ̀dẹ̀dẹ̀ yín, ẹ gbá gbogbo àdúgbò, ẹ jẹ́ gbogbo ẹ̀ mọ́ tónítóní. Ìjọba ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti fohùn léde wípé ẹ wò, environmental ó ń lọ lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kaduna láti fi ṣe àwọn ìmọ́tótó ní agbègbè wa. Ẹ̀yin wá fi ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King, wọ́n ń lo àsìkò yìí láti fi tó gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkè-Ò àti agbègbè rẹ̀ létí wípé àwọn ti kó ọ̀pọ̀lọpọ̀ solar wọ̀lú o. Solar street light ń bẹ lónírúurú, solar fan ó ń bẹ lọ́lọ́kan òjọ̀kan, solar standing fan, solar table fan àti ọ̀kan òjọ̀kan àwọn solar fan tó jẹ́ alámúlọ́wọ́ fáwọn obìnrin tí wọ́n ń lọ sóde àríyá àti àwọn obìnrin tí wọ́n gbáfẹ́ dójò kodoro ń wá pé wọ́n ní ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Solar King kẹ́ wá ra solar lọ́lọ́kan òjọ̀kan, solar bulb, solar light lóríṣiríṣi, solar tó ń lo gílóòbù 10 èyí tó lè gbé ilé ńlá, bẹ́ẹ̀ ni solar tó ń lo gílóòbù 6, èyí tó ń lo 5, èyí tó ń lo 3 ń bẹ pẹ̀lú ẹ̀dínwó ní gbogbo ẹ̀ sì bá dé. Àwọn solar day freezer ó kún iléeṣẹ́ Solar King lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀dínwó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló bá dé o. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ tún gbọ́ tuntun. Iléeṣẹ́ Solar King wọ́n tún ṣàlàyé wípé tí àwọn ènìyàn tí wọ́n bá lè ra solar mẹ́ta, wọ́n ó gba ọ̀kan lọ́fẹ̀ẹ́. Ra mẹ́ta kó o gbà kan lọ́fẹ̀ẹ́. Ò bá ra solar day freezer, ra mẹ́ta kó o gbà kan lọ́fẹ̀ẹ́. Ò bá ra solar fan, ra mẹ́ta kó o gbà kan lọ́fẹ̀ẹ́. Ìlú Òkè O ni wọ́n pàtẹ ọjà solar ẹ̀dínwó yìí sí o. Níbo ni wọ́n wà? Solar King wọ́n wà ní ẹ̀gbẹ́ Nasfat Hospital ní Kúbe ní ìlú Òkè O. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 07062990691, 07062990691. Solar King, iná títàn ó dìrọ̀rùn.
Oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí ní agboolé Masabode Bulala Ramadan Lecture 2026. Al-Ahmed Islamic Foundation ṣe àgbékalẹ̀ Ramadan Lecture ti ọdún 2026 eléyìí tí yóò wáyé ní ọjọ́ 28 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí ní agboolé Masabode Òkèhò, bẹ̀rẹ̀ láti aago 10 òwúrọ̀ bíídínlá. Ustaz Mujamiu Abdulhamid Àṣeọlọ́run Búlálà ni ó mọ̀ gba gbogbo ènìyàn lálejò. Àwọn oníwàásí ọjọ́ náà ni Sheikh Adam Awáyéwá Ṣerere Oyè Ọlọ́run pẹ̀lú Sheida Kafilat Ahmada Rufai Kaula Umu Miminat gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ náà ó bá wa láyé o, inshallah.
Tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àwa ọmọ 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 bàbá Hamzat Sangorọgbà pẹ̀lú màmá Rabiat Ọmọbíkẹ́ á fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá síbi ètò àdúrà ìrántí àwọn bàbá àti màmá eléyìí tá a ṣe ní ọjọ́ 27 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí. A fi àsìkò yìí. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àwa ọmọ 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 bàbá Hamzat Sangorọgbà pẹ̀lú màmá Rabiat Ọmọbíkẹ́ á fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá síbi ètò àdúrà ìrántí àwọn bàbá àti màmá eléyìí tá a ṣe ní ọjọ́ 27 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí. A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n wá látòrí àwọn àáfàá, àáfàá Waris, àáfàá Liadi, àáfàá Saheed, gbogbo ẹbí Sàǹbẹ̀lẹ̀kẹ́ Olèlè Òkè o, ìdílé àwọn Àdíòjò àti gbogbo ará àdúgbò wa pátápátá, gbogbo ẹbí bàbá Hamzat Sangorọgbà àti màmá Rabiat Ọmọbìkẹ́ á sọ pé ẹ ṣeun gan-an ni o. Ọjọ́ ayọ̀ lẹ́yìn náà ó gbà á, àwọn arúgbó tiwa àwa náà ó gbẹ̀yìn wọn, inshallah. Olùkéde Rasheed Hamzat fún gbogbo ẹbí lápapọ̀.
Ọ̀sẹ̀ ìlera, ọ̀sẹ̀ ìlera, ọ̀sẹ̀ ìlera. Iléeṣẹ́ Kàlẹ́fà ti gúnlẹ̀ sílùú Làǹlátẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ọ̀sẹ̀ ìlera ọlọ́sẹ̀ kan gbáko eléyìí tí wọ́n máa ń gbé káàkiri àwọn ìlú. Ìlú Làǹlátẹ̀ ló kàn báyìí o. Gbogbo ẹ̀yin ènìyàn wa pátápátá tí ẹ bùkátà àlàáfíà, tí ẹ ń wá ọ̀nà láti rí ìyanjú sí àìlera kan tàbí kùdẹ̀kudẹ tó lè wà nínú àgọ́ ara yín, yálà ìtọ̀ ṣúgà ni, yálà àtọ̀gbẹ ni, yálà ọgbẹ́ ẹnu, yálà ìfúnpá gíga tàbí èyí yòówù nínú àrùn tó lè máa dojúkọ wá, ẹjá mọ̀ bọ̀ tààràtà sí ibi ọ̀sẹ̀ ìlera eléyìí tí iléeṣẹ́ Kàlẹ́fà gbé kalẹ̀ ní ìlú Làlátẹ̀ ní ọ̀dọ̀ ya Dásọ́lá olóògùn tọkọtaya ní àdójúkọ mọ́sálásí Òkè Mọ̀lẹ́ nílùú Làlátẹ̀. Ẹ gbọ́ mi o, gbogbo àrùn yòówù tí ó lè jẹ́ eléyìí tí Ọlọ́run ọba mi ti ń lo iléeṣẹ́ Kàlẹ́fà fún láti ọjọ́ pípẹ́ wá, òun náà ni a gbé wá sí ìlú Làlátẹ̀ báyìí o. Àǹfààní ló jẹ́ fún tolórí tẹlẹ́mù ti kéré ti kéré ní ìlú Làlátẹ̀, Èrúwà, Màyá àti àwọn ìlú míì tó wà ní agbègbè wípé ẹ máa bọ̀ wá sí ọ̀dọ̀ ìyá Dásọ́lá olóògùn níwájú mọ́sálásí Òkè Mọ̀lẹ́ fún àyẹ̀wò ara tó nítumọ̀, fún àwọn egbòogi eléyìí tí ó ń ṣiṣẹ́ ní mọ̀nàwá nínú àgọ́ ara tí ó lè mú kí àlàáfíà wa ó pọ̀ sí i, pàápàá jùlọ nínú ààwẹ̀ Ramadan yìí, pé gbogbo àwa tí a bá ní àrùn ọgbẹ́ ẹnu tàbí àrùn ìtọ̀ ṣúgà eléyìí tó lè mọ yọ wá lẹ́nu láti lè má jẹ́ kí a rí ààwẹ̀ gbà dáadáa, òun náà ni à ń ké sí pé kí a máa bọ̀. Tàbí ìwọ ń wẹ̀ ara ń já ọ, bóyá o sùn o ò róorun sùn, tàbí tó o bá sùn o jí o ò lè róorun sùn mọ́, gbogbo wa pátá òun náà ni à ń ké sí wípé nílùú Làlátẹ̀ òun náà lọ́pọ́n sókàn báyìí o, lọ́dọ̀ ya Dásọ́lá olóògùn tọkọtaya níwájú mọ́sálásí Òkè Ìmọ̀lẹ̀. ₦3,000 péré òun náà lówó káàdì nínú rẹ̀, òun lẹ́ẹ̀ ti gba marathon big bottle, marathon flusher, tí ẹ sì ṣe àyẹ̀wò àgọ́ ara yín níbi tó kù sí. Àwa tá a bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 péré náà la ó mú dání. Ẹ má gbàgbé o, ₦3,000 fún àwọn tí ò bá tì ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 fún àwọn tó bá ti ní káàdì.
Ọ̀sẹ̀ ìlera tọ̀tẹ̀ yìí yóò yàtọ̀ nítorí wípé gbogbo ènìyàn òun náà la pè fún ìtọ́ni tàbí ìbéèrè. Ẹ pè nọ́mbà yìí: 09069234633, 09069234633. Ọ̀rẹ́ wa, má wòra rẹ̀ ràn o, nítorí wípé àlàáfíà lògùn ọrọ̀. Gbogbo ohun tá a bá ní tàbá fẹ́ jẹ́ nínú ayé, àlàáfíà la fi sohun gbogbo. Ẹ tètè máa bọ̀ wá sí ọ̀dọ̀ ya Dásọ́lá olóògùn tọkọtaya ní àdójúkọ mọ́sálásí Òkè Ìmọ̀lẹ́ nílùú Làlátẹ̀. Aago 9 àárọ̀ lètò ọmọ bẹ̀rẹ̀ tí a ó sì máa parí láago 4 ìrọ̀lẹ́ kí oníkálukú kó lè lọ sínú. Ẹ ṣeun o, a máa retí yín o. Ramadan Kareem, masalam.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó ń sún sápá wájú. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ní wọ́n ti júwe ọgbà atúnirọ fún Màlàmí, ọmọ rẹ̀ ọkùnrin àti ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀ lórí ìpàsípàyọ owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 9 náírà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun bó ṣe di ìròyìn ọ̀hún jáde. Ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti fi Màlàmí àti ọmọ rẹ̀ kùnrin tó fi mọ́ ìyàwó rẹ̀, wọ́n fi wọ́n sí inú ọgbà atúnirọ lórí ìpàsípàyọ owó tí wọ́n lọ́ọ̀dẹ rẹ̀ mọ́ wọn wípé wọ́n lọ́wọ́ nínú kinní ọ̀hún tí wọ́n sì lẹ́jọ́ jẹ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun bó ṣe ń jábọ̀ rẹ̀, orúkọ ọmọ rẹ̀ ọkùnrin tí wọ́n fi sínú gbàgà ọ̀hún òun ni Abdulaziz, pẹ̀lú ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀, Hajia Bashir Asabe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé wọ́n taari wọn lọ sí iwájú adájọ́ Joyce Abdulmalik. Òun ni ó dájọ́ ọ̀hún tó sì sọ wípé o kí wọ́n ó lọ fi wọ́n sínú gbàgà náà títí wọ́n ó fi gba béèlì wọn àti títí ìgbẹ́jọ́ wọn tí yóò fi tẹ̀síwájú nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn àjọ amúnimọ̀dá EFCC ló lọ́ọ̀dì kínní ọ̀hún mọ́ wọn lẹ́sẹ̀ wípé wọ́n kó owó òlùmí bíi kàlòkàlò, owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 9 náírà. Fún ìdí èyí, wọ́n ti ta sí àgẹ̀rẹ̀. Adájọ́ ọ̀hún ó tẹ̀síwájú pé kí wọ́n ó gbé Màlàmí àti ọmọ rẹ̀, kí wọ́n ó lọ fi wọ́n sínú ọgbà atúnirọ èyí tó wà ní Kùjé, bẹ́ẹ̀ kí wọ́n ó gbé ìyàwó rẹ̀, kí wọ́n ó gbé lọ sí inú ọgbà atúnirọ tó wà ní Suleja ní ìpínlẹ̀ Niger títí ọjọ́ 6 oṣù kẹta ọdún tí a wà yìí, títí ìgbẹ́jọ́ náà yóò sì tẹ̀síwájú. Agbẹjọ́rò àwọn ẹni afẹ̀sùnkàn ó bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ wípé kó dákun, kó dábọ̀, kó jọ̀ọ́ jàre, kó gba béèlì wọn, ṣùgbọ́n adájọ́ sọ wípé kí wọ́n sá máa lọ gba afẹ́fẹ́ nínú ọgbà atúnirọ̀ náà títí àwọn yóò fi rí nǹkan tí àwọn yóò ṣe sí ọ̀rọ̀ wọn. Ìwé ìròyìn The Sun ló de ìròyìn ọ̀hún jáde, ẹ lọ́mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn látàrí bí wọn ò ṣe ní iná fún odidi oṣù 8 gbáko. Àwọn agbègbè kan tí wọ́n pè ní agbègbè Waterfront Estate tí ó wà ní Èbúté Mẹ́ta ní ìjọba ìbílẹ̀ Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n mọ̀ túyáyá, wọ́n sì túyáyá jáde, àtàgbà àtọmọdé àtọkùnrin àtobìnrin lánàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìwọ́de alálàáfíà wọn látàrí ohun tí wọ́n pè ní wípé odidi oṣù 8 ni àwọn fi wà nínú òkùnkùn ní agbègbè ọ̀hún tí ò sì sí iná. Àwọn olùfẹ̀hónúhàn yìí ni wọ́n gbéra pa láti Ìkòròdú Business District Office eléyìí tó wà níkẹjà tí àwọn amúnáwá. Wọ́n ní wọ́n sì dí ojú òpópónà, wọn ò jẹ́ kọ́kọ̀ kọjá, bẹ́ẹ̀ sì ni wọn ò jẹ́ kí ọkọ̀ lọ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Wọ́n ní àwọn pátákó tí wọ́n gbé dání ni wọ́n ti ń pariwo, "Ẹ̀yin amúnáwá tó yẹ kẹ́ jẹ́ aṣojú fún ìmọ́lẹ̀," wọ́n ní ṣùgbọ́n yìí gangan lòkùnkùn. Wọ́n ní odidi oṣù 8 làwọn fi gbé nínú òkùnkùn. Enough is enough, ó ti tó gẹ́, ẹ bá wa dá iná wa padà.
À ń lo epo pẹtiró sínú jẹnẹrétọ̀ wa lójoojúmọ́. Wọ́n ní fún odidi oṣù 6 àárí iná o, àfojúkaná, wàhálà lélẹ́yìí, àdánwò ńlá lélẹ́yìí tẹ́ dà sí wa lágbàdá. Wọ́n ní àwọn ènìyàn yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tìbínú tìbínú. Wọ́n ní láti oṣù kẹjọ ọdún 2025 làwọn ti fojú gan ní ohun tí ń ṣe náà NEPA ní agbègbè àwọn. Wọ́n ní látàrí wípé wọ́n ní transformer tó ń fún gbogbo àwọn agbègbè yìí níná ó bàjẹ́. Wọ́n ní àwọn mà ti lọ sí gbogbo iléeṣẹ́ àwọn amúnáwá yìí lágbègbè wọn. Gbogbo wọn ní á ṣiṣẹ́ lórí rẹ̀. Àwọn míì ò ní á pè yín láàrin ọ̀sẹ̀ 3, àwọn míì ò ní á wàá wò ó. Wọ́n ní àmàrí wọn. Kódà kó tó di pé ajáde aṣèfẹ̀hónúhàn yìí, ẹ wò ó, a tún lọ bá àwọn kan tí í ṣe ọ̀gá wọn wípé iná wa báyìí ló máa ṣe ń lọ. Wọ́n ní ẹ wò ó, ẹ má worry, ẹ má worry, á wà báyìí ṣe. Wọ́n ní ẹ má worry yìí náà ni wọ́n gbé àwọn ní gógó àwọn àdúgbò yìí. Wọ́n bá jáde, wọ́n bá sọ̀rọ̀ tìbínú tìbínú pé ẹ nígbà tí ráwọn kánsílọ̀ wa, àwọn obìnrin wa, àwọn ìyá wa, tá ti rán wọn, tá sì ti rán gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣojú ládùúgbò, tẹ́ ẹ̀ sì gbọ́, ẹ á sì jáde, wọ́n lè mọ tajọ́ sè tí ilé fi jó o. Wọ́n ní náà ló mú gbogbo àwọn obìnrin yìí tí gbogbo àwọn èèyàn ará àdúgbò yìí wọ́n jáde o. Wọ́n sì tún yáyá, wọ́n sì ń sọ wípé ẹ wò, ẹ̀yin NEPA tó yẹ kẹ́ ẹ jẹ́ kí ni aṣojú ìmọ́lẹ̀, wọ́n lẹ́yìn gangan lòkùnkùn tí ń gbénu ìmọ́lẹ̀ o, ẹ̀yin gangan gangan lẹni ó yẹ á sá fún díẹ̀. Wọ́n nítorí wípé ẹ̀yin mọ̀ ń ya fọ̀làfọ̀lọ́ náà. Ṣùgbọ́n àwọn o, wọ́n ní ṣe tí wọ́n rí ládùúgbò àwọn yìí láti ìgbà tí iná yìí ti bẹ̀rẹ̀, ojoojúmọ́ làwọn kan máa ń fi ojoojúmọ́ da epo sínú ẹ̀rọ amúnáwá wa. Wọ́n ní wọ́n máa ń taná lójoojúmọ́, ṣe sì wàá rà wọ́n tó kù díẹ̀ káàtó fún wọ́n ní wọn ò rọ́wọ́ họrí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọjà ló ti fi ẹnu bọlẹ̀ látàrí iná tí ò sí? Wọ́n ní ọmọ jẹ́ ohun tí ó ń ṣe ní láàánú tó sì ṣe ní ní kàyéfì wípé àwọn ò lóná fódìdí oṣù 8 ní agbègbè àwọn. Wọ́n wá ń ké sí iléeṣẹ́ àwọn amúnáwá, wọ́n sì ń sọ̀rọ̀ tìbínú tìbínú pé ẹ wò ó, a ti jáde báyìí o, tẹ́ ẹ̀ bá tètè wá mójútó. Ẹnìkan tí wọn ò dárúkọ wọn nígbà tí òun fẹ́ jáde tó fẹ́ sọ̀rọ̀, wọn ni wọ́n láwọn ò fẹ́ o, àwọn ò fẹ́ ẹ̀wọ́ ọ̀wọ́ kọ́ la fẹ́ kọ́ sọ̀rọ̀, ọ̀gá rẹ̀ máníjà tí ń rí síbí làwọn fẹ́ kọ́ sọ̀rọ̀. Wọ́n ní nígbà wọn dúró, ẹnìkan tí wọn ò dárúkọ tó sì ní kí wọ́n má dárúkọ òun torí pé òun ò sí ní ipò tó yẹ kóun sọ̀rọ̀, wọ́n ní òun ló padà pẹ̀tù sí àwọn olùfẹ̀hónúhàn yìí nínú, tó sì bẹ̀ wọ́n wípé ẹ wò ó, láìpẹ́ jọjọ iná yín ó padà o, tó sì jẹ́ wípé a wọ ojútùú sí kinní ọ̀hún ní agbègbè yín. Ẹ dákun o, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Wọ́n ní ẹ̀bẹ̀ wọ́n má bẹ̀ wọ́n lánàá torí pé gbogbo wọn tún yáyá, wọ́n tún yàyà ní aláàní gbá a sì ní gbà lórí ọ̀rọ̀ náà yìí. Ẹ̀yin fẹ́ ṣèrí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
A jẹ́ pé bó ṣe wà ní líkì òun náà ló wà ní gbàǹjà.
Bẹ́ẹ̀ Ẹ transformer ní títí wọn, àwọn tiẹ̀ mọ ibi tí wọ́n lè dorí ìṣòro wọn kọ.
Kí n wà ní títí wa o.
Àwọn ò mọ ibi tá a dorí tiwa kọ.
Lóòótọ́.
Ìkájọlà lápapọ̀, àmọ́ ibi tá a fẹ́ dorí ìṣòro wa kọ lórí ọ̀rọ̀ náà. Torí èmi inú tèmi ò bá tiẹ̀ dùn bí ọ̀gá àwọn NEPA nílùú Òkè Òyí bó bá lè jáde wá ẹ̀ sí kànnì sí Ẹ wá sọ̀rọ̀.
Kán wá sọ̀rọ̀ sókè. Pé kí ló tiẹ̀ fà á gan tó tẹ̀ ó tiẹ̀ yẹ ó yẹ
Ó yẹ kí wọ́n wà.
Kí ọ̀gá àwọn amúnáwá kí wọ́n wá sọ fún àwọn ará ìlú lẹ́yìn ìgbà tí Minister for Power, Olóyè Adélábù Adébáyọ̀, tí wọ́n ti wá ṣe commissioning 30 30 kíni?
Nǹkan báyìí ló fà o. Power. 33.
33 kV èyí tí a fi múná ní ìlú Ìṣẹ́yìn. So, lẹ́yìn ìgbà tí wọ́n ti wá ṣe commissioning yìí, kò sí ná. So, ó yẹ kí ọ̀gá àwọn amúnáwá yìí kí wọ́n wá sọ fáwọn aráàlú pé nǹkan báyìí ló fà o, ẹ̀yin aráàlú ẹ má bínú o, nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o, ìṣòro tá à ń kojú níbí yìí rèé o, nǹkan báyìí ló fà á o.
Nǹkan báyìí ló fà o. À ń ṣiṣẹ́ lé lórí ni o, à ṣiṣẹ́ o.
So àwọn aráàlú ó lè ní ìgbàgbọ́ nínú wọn. Nígbà míì tí èèyàn bá gbọ́ tẹnu ẹ̀gà, èèyàn sọ pé ẹ̀gà ń pa tó. Ó lè jẹ́ pé ìṣòro tí wọ́n ń kojú, ó lè jẹ́ pé ó kọjá agbára wọn, ṣùgbọ́n àwọn aráàlú ó máa di ẹ̀bi ru àwọn amúnáwá yìí.
Rù wọ́n ní. Èmi gan mọ̀ dẹ̀bi rù wọ́n torí àmọ́ tó ṣẹlẹ̀ àwa sì láwà láàrin yín sáwọn aráàlú.
Ṣùgbọ́n káwọn aráàlú má bàa dẹ̀bi ròyìn, à ń rọ̀ yín, ẹ wá gbẹnu sí máìkì, ẹ wá
Ẹ wá sí wa. Àwọn Nàìjíríà ń gbọ́ yín.
A fẹ́ mọ ìdí àti ìtumọ̀ tí àwọn aráàlú ò fi rí iná níjọba ìbílẹ̀ Kájọlà látìgbà tí wọ́n ti ṣe iná.
Iná látìgbà tí wọ́n ti ṣe iná.
A fẹ́ mọ̀ ọ́n, a fẹ́ mọ̀ torí pé ní orí ètò òdodo tí bàbá Adédayọ̀ Ìdòwú tó ń ṣe, Alága tẹ́lẹ̀ rí, ọ̀rọ̀ àìpá alága tẹ́lẹ̀ rí náà ni fún ìjọba ìbílẹ̀ yìí ní ìgbà kan, ìjẹ́ Honourable Isiaka Ọbẹ̀.
Alága tẹ́lẹ̀.
Alága, Honourable Isiaka Ọbẹ̀. Mo láǹfààní láti wà nínú yàrá agbára ní ọjọ́ òun tí wọ́n fi ń sọ wípé àwọn ará ìlú wọ́n gbọ́dọ̀ gé gbogbo àwọn igi tí ó lè ṣe ìdíwọ́ fún àwọn wáyà iná, pé nígbà tí wọ́n fi iná yẹn kọ iná òun ó lágbára tó jẹ́ pé tí àwọn igi bí igi ọdán àti àwọn igi míì tó jẹ́ pé ó ń ṣe ìdíwọ́ fún àwọn wáyà iná. So ní kété tí wọ́n sì ti jẹ́ kí àwọn ará ìlú mọ̀, wọ́n ní àwọn èèyàn ń gégi. Tó bá wò ó ní ọjọ́ òun, mo kọjá ní bòdè, mo rí pé àwọn èèyàn ń gégi ọdán, wọ́n ń gégi tó lè ṣe ìdíwọ́. So irú bí Honourable Isiaka Ọbẹ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, ó fi ọkàn àwọn èèyàn balẹ̀ wípé wọ́n ń ṣiṣẹ́. So nígbà tá a rí nọ́mọ̀ yìí, káwọn NEPA náà kí wọ́n wá sọ tiwọn pé nǹkan báyìí o ló fà á o, nǹkan báyìí o.
Sọ àwọn ò lè gbà yín gbọ́.
Ah, bó làwa ṣe gbà wọ́n gbọ́?
A lè gbà yín gbọ́ torí àánú ò lóná. Aṣọ ń bẹ́ẹ̀ lé tó rún anímọ̀ èèyàn bá tẹ̀ wá wùdà.
Aṣọ nìkan ni.
Bí iná ṣe ń dè,
àwọn tí wọ́n ń jẹ́ oníṣẹ́ ọwọ́ tí wọ́n ń lo ná, ọkàn wọn ti balẹ̀.
Àwọn aránṣọ inú wọn ti ń dùn, ọ̀pọ̀lọpọ̀ ti lọ ra machine, ẹ wá dé, wọ́n tún gbé sílé báyìí. Ẹ̀yin NEPA, ẹ bò bẹ́ẹ̀ bá ti wá sọ̀rọ̀, àwọn máa dákọ yín lójoojúmọ́ ni o.
070 47 7064, 070 47 7064 ní ojú òpó tí ẹ fi dá sí.
Ẹ tí ì ṣe ohun tó tọ́. Hello.
Ẹ káàárọ̀, ẹ kó ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Olóyè ọ̀pọ̀ àwọn sọ̀rọ̀ láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ rí ọ̀rọ̀ àwọn NEPA ní. Ẹ má bínú o, wọ́n fọ̀rọ̀ wọn wí ọ̀rọ̀ àwọn bandit.
Ah, ẹ má fi wọ́n wé bandit.
Èní lé o.
Ah, ẹ gbọ́ nǹkan tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni tí wọ́n ṣe fún àwọn ọmọ kéékèèké tí wọ́n kọ "bandit today today". Ẹ má fi ohun tí ò ẹ jẹ́ ká mọ àwọn ọ̀rọ̀ tá a mọ̀ fi wéra wọn o. Ẹ má fi kú wó oorun bandit. Ah.
Lẹ́ẹ̀ fi NEPA wé.
Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Orúkọ tèmi ni Adérọ̀gbà Maruf.
À ń gbọ́ yín sà, láti ìlú wo? Ìbàràpá North. À ń gbọ́ yín sà.
Ní gángan.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ọ̀rọ̀ náà ló ń fẹ́ dá sí. Àwọn tó ń wí yẹn tó wọ́n yẹn tó wọ́n tó ṣe pẹ̀lẹ́ díẹ̀. Àwọn àti gbọ́ ọ̀nà tipẹ́tipẹ́ ń tiwa ní Ìbàràpá North. Àgbọ̀n tó ń jẹ́ mẹ́mọ́ rárá.
Ó ti tọ́dún mélòó?
Wọ́n ní dá kọ́ba náà mo ti tiwa náà o.
Ó tẹ̀ ti dá.
Ó ti
Ó ti tọ́dún mélòó tẹ̀ ti rí náà ní Ìbàràpá North?
Ah, ó ti tó ọdún 4. Wàláyì.
Ọ̀dà.
Àmọ́ tó jẹ́ náà ìjọba má rárá.
Ọ̀dà, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ ó níyànjú, ṣe gbọ́.
Abẹ́rẹ́ yóò yanjú ẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Abẹ́rẹ́ yóò yanjú ẹ̀, fọkànbalẹ̀. Ẹ ti sọ ni o ti gbọ́.
Ọlọ́run ó yanjú ẹ̀ fún wa, ṣe ti gbọ́?
Yóò yanjú, abẹ́rẹ́ kéré yóò yanjú ẹ̀.
Ṣé mi ni bàbá ní ẹ fọkàn balẹ̀, ó ti gbọ́.
Ẹ ẹ ẹ ẹ.
Ẹ ẹ Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ah, hey.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá o?
Ọlábísí Télọ̀ láti Ìwérelé ni o.
À ń gbọ́ yín o, àǹtí Ọlábísí.
A máa ń gbádùn rédíò yín, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run máa ṣàgbára dọ̀tun.
Àmín o.
Àní sì ṣe àjèrè àwọn ọmọ wa o.
Àmín, ẹ ṣé o.
Ẹ̀dẹ̀ kú àjíjẹ, àní ṣe lásán.
Àmín o.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kọ "bandits today today" ní ara ilé onílé ni. Olóyìnbó sọ wípé charity begins at home. Tí èèyàn bá ṣe kọ́ ọmọ èèyàn iná ẹ̀ ní tòótọ́. Ọlọ́run ọba ní báyẹn tọ́jú àwọn ọmọ. Tóbi náà dẹ̀ kìlọ̀ fáwọn ọmọ rẹ̀ dáadáa. Ìtorí náà ẹ bá wa announce, Ọlọ́run ràn yín lọ́wọ́ kí àwọn èèyàn máa kìlọ̀ fáwọn ọmọ wọn. Àwọn ọmọ nìyí olóríire ni wọ́n, kọ́ lọ́n jẹ́ àjèrè wọn, gbogbo alájèrè àwọn ọmọ wa o.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé o.
Ọlábísí láti ìlú Wéré ilé ni o, àní ṣe lásán. Gbogbo ìgbà mo máa ń fẹ́ ń pè yín, ṣùgbọ́n ẹ̀ kí ń pìkì ẹ̀.
Ẹ á ti wọlé báyìí, tẹ́ ti gbọ́.
Kẹyà ṣe rice gbogbo ará àdúgbò lónìí.
Ẹ ṣé sà.
Kán ṣe ráyà àbí kán tẹwó?
Rice nìkan ṣe. Ok, àwẹ̀ wà ń ta.
Ah, kán tẹwó ni.
Ok, wọ́n ní ẹ tẹ́wọ́.
Ẹ tẹwó, ẹ ti gbọ́ pé ẹ ti wọlé lónìí.
Ẹ pẹ́ wọlé sísí.
Ẹ jẹ́ ká kìlọ̀ fún àwọn ọmọ wa o, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa o, kọ́mọ kọ nǹkan ìkọkúkọ lásìkò yìí o.
Bọ́mọ mi bá lọ kọ ẹ̀kọ́ kúkọ sára lé onílé mi gan, àwọn ọ̀rọ̀ burúkú burúkú ní ọ̀rọ̀ kọ síbẹ̀.
Àti àwọn ọ̀rọ̀ àlùfànṣá tí òwe tí gbọ́. Ẹ jẹ́ ká kìlọ̀ fáwọn ọmọ wa. Àwọn ọmọ wa, wọn ò ní gbé wa dé bèbè ẹ̀wọ̀n o.
Àmín o.
Ẹ jẹ́ ká mójútó wọn o. Ìpè tá Ó ti já 070477064. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Kárọ̀rọ̀ abomilá díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a bọ̀ sí abala tó kàn. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹgbẹ́, rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, sweet peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, sweet peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, sweet peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀pọ̀ wọ́n fi pò ókè ókè ókè. 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹ́ṣọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, rámọ́ ni kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, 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 rálá fẹsọ̀ ló.
Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i níbi yòówù tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Tó bá sì jẹ́ wípé ẹ̀yin rọ̀gbọ̀kú tí ẹ rọra fẹ̀gbẹ́ lélẹ̀ lórí ibùsùn yín, ẹ kú sísùn o, àsùnjí láṣẹ Èdùmàrè.
Àmín o.
A mọ̀ wípé kì í ṣe wípé ẹ sùn lọ, ẹ rọra ń fi tí ẹ̀gbẹ́ kan ẹ fi ń gbọ́ wa.
Wọn ò sùn lọ.
Wọn ò sùn lọ. À ń kí yín gbogbo àyè káàyè tẹ́ ẹ lè wà, gbogbo ibi yòówù tó lè ká yín mọ́ láàárọ̀ yìí, à kí yín. Ẹ̀yin tẹ́ wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ń rọra ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, láṣẹ Èdùmàrè, ọkọ̀ òrè fo, igbó ò ní di ọ̀nà, bẹ́ẹ̀ ni ọ̀nà ò ní dìgbò mọ́ yín lọ́wọ́. Arìnyè ẹyẹ kìí fò kó forí sọgi, a máa rìn láàrin yìí láṣẹ Ọlọ́run aláwòrábí. Tó báyìí fó ládìí bọ̀ oko ìmá, a máa lọ fó, a sì máa bọ̀ fó, a ní fi ẹsẹ̀ gún ìdágbẹ́ láṣẹ Èdùmàrè. Iléeṣẹ́ Ralac Ventures, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a dé yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ó mọ̀ wípé pàtàkì ni àlàáfíà ara jẹ́. Àlàáfíà náà ló sì ṣe kókó. Àlàáfíà lówó, àlàáfíà lọ́rọ̀. Ara líle làá fi ṣiṣẹ́, ara líle làá fi ṣohun gbogbo. Bó o bá fẹ́ ṣohunkóhun, tí ara ènìyàn bá dá, tara ènìyàn bá le, olúwa rẹ̀ yóò di onígbólóhùn àdúrà kan wípé Ọlọ́run dákun fún mi ní àlàáfíà. Ha, gbogbo ìṣọ̀wọ́ àwọn ènìyàn tó wà lórí àìkété àìsàn, bóyá nílé ìwòsàn tàbí nílé ara wọn tàbí títí àwọn títí ìbílẹ̀ tàbí ti ilé ìwòsàn aládàáni, Ọlọ́run ọba aláwòrábí kó fún yín ní àlàáfíà tó péye o láṣẹ Èdùmàrè.
Àwọn àgbà ó sọ wípé adìẹ kì í tẹsẹ̀ kú, ẹ̀yin náà lẹ́ẹ̀fẹsẹ̀ ara yín lẹ́ẹ̀fi rìn jáde níbi tí wọ́n gbé yín lọ.
Àmín, àmín.
A kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Iléeṣẹ́ Ralac Ventures, egbòogi ìbílẹ̀ ni wọ́n gbé lọ́wọ́, tí wọ́n sì jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé àwọn tún fi ọgbọ́n ìgbàlódé, àwọn tó fi kún. Ìlú Ìṣẹ́yìn ni Alhaji Àbọ̀lọ́rẹ́ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn máṣíìnì wọ̀nyí. Ìlú Ìṣẹ́yìn ni wọ́n wà báyìí láti jẹ́ kí àwọn ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ kí wọ́n jẹ àǹfààní àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn. Alhaji Àbọ̀lọ́rẹ́ wọ́n ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn. Ẹ kú ojúmọ́ Alhaji, ẹ kí àwọn aráalé.
Ẹ máa káàárọ̀ atọ́kùn.
Ẹ káàárọ̀ o.
Àkú déédéé wòye, àkú òǹgbẹ lọ́tún lọ́sìn, gbogbo ọmọlẹ́yìn mùsùlùmí àmàkú òǹgbẹ.
Àdúpẹ́.
Gbogbo ọmọlẹ́yìn kìrìsìtẹ́nìtì àmàkú òǹgbẹ.
Àwa nù o.
Àdé ilé ológo.
Àwa nù o.
Orúkọ mi máa ní Alhaji Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà a máa ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òní nílùú bàbá wa Oúnjẹ ti ilẹ̀ Òkè O. Iléeṣẹ́ wa wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi chọ́ọ̀chì Akẹ́kàkà. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wa wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger ní department Duso. Àtàìsàn àtàrùn kò mà ní fi ṣe mí, kò ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo etí tí ń gbọ́ wa ní àárọ̀ yìí.
Àmín.
Àmín o.
A kú òǹgbẹ, a kú àtìlọ lámúlánẹ̀, ààwẹ̀ ọkọ ẹni tí ń gbà
Àdúpẹ́. Àǹtí o. Oyún ọkọ̀ oge ni. Ẹ̀ ń súnlẹ̀.
Fún ìdí èyí, àkọ́kọ́ a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ọ̀gá ògo tó ní gbogbo agbára lọ́dọ̀, tó jẹ́ pé àwọn Yorùbá a máa ní kinní kan ò kọjá ẹ̀yìn, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ, kò sí ohun tó tayọ ọpẹ́, ọpẹ́ náà lọ́pẹ́ ó máa jẹ́.
Alihamdulilayi.
A máa dúpẹ́ fọlọ́run, pàápàá jùlọ gba àwọn èèyàn wa ní ìlú Àgọ́ Ààrẹ, wọ́n jáde àtọkùn, wọ́n fìfẹ́ hàn. Àwọn tó wá láti ìràwọ̀ lé, ìràwọ̀ Owódé, Òfìkì, Ṣakí ò tiẹ̀ ló ń kà, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tí wọ́n wá, àtàwọn tó wá nílùú Àgọ́ Ààrẹ nílùú bàbá wa ààrẹ tilẹ̀ Àgọ́ Ààrẹ náà, ọ̀pọ̀ wọ́n lè jáde lọ́pọ̀ yanturu. Ẹ dákun, bá a ṣe Níkẹ́ lóògùn, níkẹ́ lóògùn, ẹ sà á bólóògùn ṣe ní ẹ sà á kó lè rí bó ṣe yẹ ká rí. Gbogbo ohun tí a ní kẹ́ ẹ máa jẹ ni ẹ máa jẹ, ohun tí a ní kẹ́ ẹ má jẹ ẹ má jẹ. Ọlọ́run ọba ò ní dè wá mọ́lẹ̀, kò ní fẹ́ dè wá mọ́lẹ̀.
Àmín o.
Àmín o.
Gbogbo ẹni tó ti wà nínú ìpèníjà àrùn kan àbá ìsìn kan, Ọlọ́run ọba ọba ọlọ́jẹ̀ ni, ẹ sá máa bẹ lọ́hùn kẹ́dẹ̀ máa gbìyànjú kẹ́ máa lògùn. Kò sí ohun téèyàn fi bẹ lọ́hùn síwájú pẹ̀lú ìgbìyànjú lórí ẹ̀ tí ò ní padà rẹ́yìn ayọ̀. Fún ìdí kan àti ìdí méjì, a ti wà ní ìlú Ìsẹ́yìn ní èní. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Ọ̀yọ́ tí ẹ lẹ fẹ́ wá, bákan náà ní ìlú Ògbómọ̀ṣọ́, Ìkẹrẹ̀, Ṣàgbóolé, Ìpàpó, Òkè Àmọ́ àti gbogbo òlú tó yípo káàkiri Ìsẹ́yìn àti gbòòrò Ìsẹ́yìn àtàgbègbè rẹ̀, àti gbogbo ẹni títí ń gbọ́ wa, àbí wọ́n fún yín nọ́mbà wa ni tí ẹ lẹ fẹ́ wá sí ìlú Ìsẹ́yìn pé ń jọ̀wọ́ lè máa wà. Àti wà nílùú Ìsẹ́yìn láàárọ̀ yìí o, àti wà lọ́fíìsì wa. Ọ́fíìsì wa wà ní ojú bàbá. Tẹ́ bá ti dé ọmọ lójú, ẹ yà látara ilé parí ibi yẹn, ẹ má yà síbi kankan, ẹ máa bọ̀ straight, ẹ kàn ilé ìwòsàn Anwaru Islamic Hospital. Tẹ́ bá ti kúrò ńbẹ̀, transformer àkọ́kọ́ tẹ́ ẹ kàn lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún, ẹ má yà síbi kankan, ẹ sá dùn wájú transformer yẹn, ẹ béèrè mi, ẹ ti rí àkọmọ̀nà wa lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ òsì. Gbogbo èyíkéyìí tó lè máa jẹ́ pèníjà nínú àgọ́ ara yín tí ẹ̀ ń bá fínra, tẹ́ ẹ ti ń wò pé ṣé yóò lọ, ṣé yóò lọ, kò sí àìsàn kan àbárùn kan tí yóò lè lọ tí ẹ bá ti nígbàgbọ́ sọ́lọ́run ọba. Yálà èèyàn ń rí oríkèéríkèé ara tí ń roni, tí ń sẹ́ni wọnú egun, àbí ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, ara títa nìwọ́ ní, àbí kí etí máa ó, àbí kí ẹ̀ ti ẹ̀rìn láti ibìkan síbìkan kó máa mí ẹlẹ́ẹlẹ́, àbí kí ẹ̀ rìn láti ibìkan síbìkan kó máa dàbí ẹni pé wọ́n ń tìyàn látẹ̀yìn. Èlò lọ́bẹ̀ oògùn nìtọ́jú ara. Oògùn táwa wí náà sábàbí ni oògùn jẹ́. Ọlọ́run ọba lọ́ba tí ń tọ́jú wa, Ọlọ́run ọba lọ́ba olóògùn, òun ni dókítà àgbà. Fún díẹ̀ yìí, ẹ jáde, ẹ lo àǹfààní yìí, ẹ já múra sí àlàáfíà ara wa. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà, gbogbo oore yòókù abẹ́ ẹ̀ ló wà. Ẹ jáde lọ́pọ̀ yanturu, àti wà nísẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé ńjọ́ ọ̀la wà sẹ́yìn, àbí wo obìnrin tó ti wà nílé ọkọ látọjọ́ tó ti pẹ́ tó ń bẹ lọ́wọ́n ọmọ, Ọlọ́run ó wo àsìkò gbígbàdúrà yìí. Kò sóògùn ọmọ, oògùn àrùn ní bẹ.
Kinní kan ló ṣokùnfà tí kinní yẹn fi ń rí bẹ́ẹ̀ yẹn. Àwọn olóyìnbó a máa pè kinní kan ní primary infertility, a máa pè kan ní secondary infertility. Àti primary àti secondary, kò sí ìtagbára Ọlọ́run ká. Yálà òun rí àpẹẹrẹ nǹkan oṣù obìnrin tí ò wá, ó lè ṣokùnfà kí oyún má dùn ó sí ara yẹn. Yálà primary infertility ni wọ́n ní ni, àbí secondary infertility ni wọ́n ní ni, àbí èyíkéyìí tí ò bá jẹ́ ni pé nǹkan oṣù ò wá bó ṣe yẹ kó wá, ó ń yọ̀, ó ń dúdú, ó ń ṣe ségesège, èyíkéyìí tí ì bá jẹ́, ẹ yọjú sí ọ́fíìsì wa. Wà nílùú Ìṣẹ́yìn, a wà ní olú iléeṣẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá nílùú òkè o, ẹ lọ sí ọ́fíìsì wa tẹ́ bá fẹ́ ògùn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wà mẹ́ tí wọ́n dá yín lóhùn. Lọ́la a wà nílùú Ìṣẹ́yìn, níjọ́ Monday a wà ní ìlú òkè o pẹ̀lú ògo Ọlọ́run. Látara ohun tó ń jáde ní iléeṣẹ́ wa, a ní gẹ́tọ̀ gbàmúge tó ń ṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ inú tó ń kọni, inú tó ń rún ni, nǹkan sun obìnrin tí ò wá, àbò ń yọ, àbò ń dúdú, àbò ń ṣe ségesège. Bákan náà ńlá ní gẹ́tọ̀ sweet bitter, ọ̀tọ̀ ní rheumatism, ọ̀tọ̀ arthritis, òun ló ń ṣiṣẹ́ gbogbo oríkèéríkèé ara tó ń roni nínú eegun. Yálà èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ̀, èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, rheumatism ló ń ṣiṣẹ́ fún. Bákan náà la ní arthritis, a ní èyí tó ń ṣiṣẹ́ fún ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú, àbí ẹ máa rá mọ́lẹ̀ bá béèrè ni, àbí kéèyàn tiẹ̀ má lè ṣègbọ̀nsẹ̀ dáadáa, tó jẹ́ pé òun ni wọ́n ń pè ní àìlèṣègbọ̀nsẹ̀ déédéé. Ìgbọ̀nsẹ̀ ò gbọ́dọ̀ má wájú, kò sì gbọ́dọ̀ máa wá láwájú, òun la pè ní komọ́lẹ̀ sweet flosser. Bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Yálà àpẹẹrẹ èyí tó ń rí ni òòrùn oorun sùn ni, wọ́n ti lọ wọ́n. Àwọn World Health Organization wọ́n ní ọmọnìyàn ìfúnpá rẹ̀ ò gbọ́dọ̀ kọjá 120 to 70, kí tòkè máa jẹ́ 120, kí heartbeat èèyàn, mímí èèyàn kó máa jẹ́ 70. Tẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ńsìn, ẹlòmíì tẹ bá yẹ ìfúnpá rẹ̀ wò, yóò máa lọ bí 200, tòkè ó máa lọ bí 200 àti nkẹ̀kẹ́, ìsàlẹ̀ ó máa lọ bí 150. Ẹ dákun, ẹ já múra sí àlàáfíà ara wa. Ọlọ́run ò ní jẹ́ arógun stroke. Gbogbo ẹni ó ti wà nínú ìpèníjà bẹ́ẹ̀, Ọlọ́run ọba ọba ọlẹ́jẹ̀ ni, òun lọ́ba àlàáfíà. Àbẹ́yìn tẹ wá lárúgbó létí wọ́n ní gbogbo ìpèníjà eléyìí, ọ̀rọ̀ Ọlọ́run náà, ọ̀rọ̀ oúnjẹ ńlá náà ti sọ wípé ó ní nǹkan mẹ́ta ni ó máa bókù. Àkọ́kọ́, dáadáa tó kú bá ṣe lẹ̀ yóò máa bá tí ò bá sí mọ́. Tó kú bá di igi kan lẹ̀ àbó bá gbé kànga yóò máa bá tí òkú bá tó kú bá gbọ́n. Àbọ̀mọ́re tó filẹ̀ tó jọmọ tí ń kírun tí ń ṣẹ̀sìn dáadáa, òun ní òun rántí pé kò sí òun láyé, kò sí bàbá òun láyé, yóò máa ṣàdúrà fún pé Ọlọ́run bá ń kẹ́ya mi gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kẹ́ mi nígbà tí mo wà lé ayé lọ. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹnu bí tó nípèníjà kan, kò sí pé wọ́n kú tán ká máa pa màálù ká máa ṣe kò wúlò. Dáadáa tẹ́ ẹ bá ṣe fún wọn ló wúlò lógbà tí wọ́n ń ṣẹ̀mí. Bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́. Ọ̀tọ̀ ní prostate, ọ̀tọ̀ ní diabetes, ṣùgbọ́n máa ń mú àpẹẹrẹ pé ó jọra wọn. Àyẹ̀wò ni ó ṣe declaration pé nǹkan báyìí ní í ṣe yẹn. Èyíkéyìí tí ẹ̀yin bá níbẹ̀, ẹ yọjú sí wa. Kò sáìsẹ̀ kan àbárùn kan tí ò lógun wọn ní ohun tá a bá lérè ò sí mọ́, ohun tó dé bá wa lókun. Bákan náà la wá ní ghetto west seed bitter, òun la fi egbòogi 22 la papọ̀ lásán ọdẹyọ kan táwọn èèyàn dẹ̀ ń jẹ àǹfààní rẹ̀. Bákan náà la ní ulcer solution fáǹfààní àsìkò lámúlánà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe fẹ́ ṣèbádà fọlọ́hún, ẹlòmíì ó ń wíṣẹ́ ó fẹ́ ṣe bẹ̀tì ọ̀sẹ̀ òfin lórí ọ̀fẹ́, ẹ yọjú sí ọ̀dọ̀ wa, ulcer solution ti wà láti lè jẹ wa. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀ fáǹfààní àwọn ọkùnrin àbáwọn tó jẹ́ bàbá wa tí wọ́n kójú owó, tó jẹ́ pé ìkọ́lẹ̀ àti lè ṣe súnà láàrin ẹlẹ́tọ̀ọ́ èèyàn ó dá wàhálà alẹ́ tó pọ̀. Fún díẹ̀ yìí, ẹ yọjú sí ọ̀dọ̀ wa. Àyè wà lásìkò lámúlánà yìí náà lọ́wọ́ alẹ́, èèyàn lè súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ gẹ́gẹ́ bọ́rọ̀ Ọlọ́run ṣe sọ, kí èsè tó jẹ́ ẹni tiẹ̀ tó jẹ́ àlàálì. Fún díẹ̀ yìí, gbogbo ìpèníjà yóò tí ẹ bá ní, ẹ yọjú sí ọ̀dọ̀ wa wà nílùú Ìṣẹ̀yìn, àbí kẹ́ pè nọ́mbà wa, àbí ẹ fẹ́ ṣe alágbàtà wa.
Tó ẹ kú àtótónu láti àárọ̀, Aláàjì. Fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ jẹ́ alágbàtà àti fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ rà á, ẹlòmíì kò sì tí ì rà á nǹkan tó ń jáde ní iléeṣẹ́ yín, ṣùgbọ́n ó fẹ́ béèrè ìbéèrè kan tàbí èkejì, á ṣe ojú òpó kalẹ̀ fún àwọn aráalé kí wọ́n ó béèrè ìbéèrè kan tó ń rú wọn lójú, tí wọ́n ó béèrè ìbéèrè kan èyí tó ń ja ọjà ṣẹ̀ níkùn wọn. Aláàjì ti wà ní orí ètò láti dáhùn sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìbéèrè tí a bá béèrè, torí pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà la lè máa sọ lórí ẹ̀rọ agbagbe. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ tó jẹ́ pé ọ̀rọ̀ abíaṣọ ni, àwọn ọ̀rọ̀ míì ń bẹ Tó gba orí afẹ́fẹ́ tó jẹ́ pé yóò tún ru ọkàn àwọn ènìyàn sókè wípé òtítọ́ ni nǹkan tí àwọn ènìyàn yìí ń sọ, torí pé irọ́ okùn rọ́ kì í pẹ́ já. Àwọn ènìyàn wọ́n sì mọ àwọn tó gbé òtítọ́ lọ́wọ́ yàtọ̀ sí irọ́. Ìdí rèé tí Alhaji fi máa ń sọ yìí pé àwọn ò yẹsẹ́ wò nílé iṣẹ́ àwọn o, àwọn èyí tẹyẹn rìn, àwọn èyí womi, bẹ́ẹ̀ ni àwọn èyí ní ẹ̀mú àkókò adìẹ tàbí ewúrẹ́ tí ẹ̀yìn rẹ̀ gbagbá, àwọn ò ní kẹ́ ẹ mú wá o. Máṣíìnì ìgbàlódé làwọn ń lò pẹ̀lú egbòogi tí wọ́n ti fi ọgbọ́n ìgbàlódé tí wọ́n ti fi gbé jáde. 070 ní ẹ fi béèrè ìbéèrè kan tàbí èkejì lọ́wọ́ iléeṣẹ́ Rala Ventures tí wọ́n ń ṣe ọ̀kan jọ̀kan egbòogi. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Waalaikum salam warahmatullahi wabarakatuh. Ẹ káàárọ̀ o.
Orúkọ mi Màmá Kàfílà láti Ìràwọ̀ Owódé.
Yes.
A kú ọdún Ramadan.
Àdúpẹ́.
Àálà Jáláyọ̀.
Amina.
Nítorí bẹ̀rẹ̀ ní ọ̀parí rẹ̀ o.
Àmín.
Àní kú sáàrin lágbára Ọlọ́run.
Àmín o.
Ìparí rẹ̀ ní oṣooju wa.
Àmín.
Nípa àwọn oògùn tẹ́ polo yẹn, àwọn ò rí lágbègbè wa ń bì.
Ìràwọ̀.
Wọ́n sì máa wà ń béèrè lọ́wọ́ mi. Torí mi ń tarú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mò ń tà bọ̀ tí wọn ò rírà. Gbogbo ọ̀dọ̀ àwọn Ibo àgọ́ ààrẹ Ṣakí àárín bẹ́ẹ̀ wọ́n pa àwọn ò mọ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bá wa jù ú sọ́dọ̀ wa ń bì. Ká máa ríra sórí igbá.
Aláàjì, kí lẹ fẹ́ sọ ní.
Ẹ ṣe Mọ́mì Kàfílà, gbogbo ìgbà la ń sọ pé ẹni ó bá fẹ́ àwọn alágbàtà wa pọ̀ lọ́dún lọ́pọ̀ yanturu, ó wà lọ́dọ̀ ìyá wẹ́rẹ́. Tẹ bá ti sọ fún ìyá wẹ́rẹ́, ó dẹ̀ lọ wà lọ́dọ̀ ìyàwó bàbá wa olórí ajorí ìwìn tìlú àgọ́ rẹ̀ nílé kínní ní ìràwọ̀ owó débìbà yìí, ó wà lọ́dọ̀ Orísun Báre tó jẹ́ àwọn kẹ́míìsì bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti pe nọ́mbà síta, ẹ pè mí lágbára Ọlọ́run gbà tí ń bá wa ní ìwòye àná mo wà ń bẹ̀, níjẹta mo wà ń bẹ̀.
Ẹ ju nọ́mbà yín síta.
Ẹ màmá, bí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n fẹ́ jẹ́ alágbàtà ni. Lẹ́yìn nígbà tí ètò yìí bá ń parí lọ, a ó pè nọ́mbà Aláàjì kẹjọ sọ̀rọ̀ papọ̀, bẹ́ẹ̀ sì máa kó lọ́pọ̀ yanturu, tẹ́yìn náà ó máa tà á, tẹ́ sì máa jèrè gọbọi. 07047700064, 07047700064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Ọlálékan Jímọ̀ láti ìlú Ìkẹyìn.
À ń gbọ́ yín sà.
Yes. Mo kí Alhaji Ọláfẹ́nṣọ, Ọlọ́run yóò máa mú wọn tẹ̀síwájú.
Àmín.
Allahumma àmín.
Ẹ dẹ̀ rí pé lórí àwọn egbògi wọn nǹkan tó ń sọ yìí sì, àwa táwa ń lù sẹ́yìn, à ń gbádùn wọn débi pé ẹ̀ tí ń lo egbògi yẹn àti ń rà débi pé ìyàwó bàbá Ọláìyá lọ́mọ lójú, a máa rà lọ́ra lọ́dọ̀ wọn débi pé iṣẹ́ ẹ̀dẹ̀ wà pa. Àdúrà náà la máa ṣe fún wọn.
Ẹ wà pa.
Ọlọ́run yóò máa fún wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, a máa rà lọ́wọ́ bàbá ìyàwó bàbá Ọláìyá ní ọmọ lójú. Ọlọ́run yóò máa mú wọn tẹ̀síwájú.
Àmín o.
Ọlálékan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Bàbá Ọlálékan láti ìlú Ìṣẹ́yìn. Sẹ́yìn náà ń gbọ́ bó ṣe ń dún, torí wípé èèyàn ò lè kówó fún gbogbo àwọn ènìyàn wípé ẹ máa kọrin re kì wá. Èèyàn mélòó léèyàn ó lọ sọ́dọ̀ rẹ̀ pé ọya Oògùn yìí ń ṣiṣẹ́, ẹ mọ sọ pé ń ṣiṣẹ́.
tí wọ́n máa lọ sọ pé oògùn yìí ń ṣiṣẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti pè é sọ pé ń ṣiṣẹ́, tẹ́ ẹ bá ti pè é sọ pé ń ṣiṣẹ́, kò ṣeé ṣe. Nǹkan téèyàn bá ń ṣe òun ní ó polongo èèyàn. Àwọn àgbà wọ́n sọ wípé ẹ̀bùn èèyàn ní ó la ọ̀nà fún èèyàn. Ìyẹn ni wípé nǹkan tó bá mọ̀ ṣe, ṣe dáadáa, ṣe dáadáa, kó o sì fi òtítọ́ inú pẹ̀lú rẹ̀, má parọ́, torí pé owó kékeré òun ó lè ba orúkọ téèyàn ti ń ràgàbò, Ó lè bàjẹ́ láàrin ìṣẹ́jú kan.
Máa ṣe é. Ó lè bàjẹ́.
Téèyàn bá ń lu èèyàn ní jìbìtì, ó ní lu èèyàn 10 ní jìbìtì kí àṣírí ó má tú, yóò tú dandan náà ni. Ẹ jẹ́ ká fò tọ́nu ká fi ṣiṣẹ́ tá a bá ń ṣe. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o, orúkọ yín o. Àtọ̀dọ̀ yín ló ti já o. 07047700064. Ká gbé ìpè ẹyọ kan sí 07047700064 lójú òpó tí ẹ fi pè wọlé. Ìbéèrè la sí ojú òpó kalẹ̀ fún iléeṣẹ́ Rala Ventures tẹ́ ẹ bá fẹ́ béèrè ìbéèrè kan nípa nǹkan tó ń jáde látọ̀dọ̀ wọn. Ẹ ló, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Mr. Sulaimon.
Látọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni. Kí ló dé tán fi ń kórè òkè ògùn? Á ṣẹ̀ṣẹ̀ máa wá látọ̀yọ́ àtògbómọ̀ṣọ́. Mọ̀ bá wọ̀ gbé ẹ̀ka wọn sọ̀yọ́. Ṣùgbọ́n rí káwọn kàlífà ṣe ń ṣe. Tán kàn ń kórè òkè ògùn, à ń lọ sẹ́yìn, à ń lọ òkè o.
Ẹgbẹ́ ẹ̀ka káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló dé? Ẹ mọ́ kóyì sí.
Sórí.
Mr. Sulaiman.
Mr. Sulaiman yìí.
Wọ́n ti jápa.
Ẹnífẹ̀ẹ́ wa náà ni, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ti bá wa rí bì kan gbẹ̀tì ibi tí wọ́n bá rí yẹn ò dáa. Wọ́n lágbára Ọlọ́run fẹ́ rí sùn, ẹ máa gbọ́ wa nílùú Ọ̀yọ́ kétékété, ẹ gbọ́.
Ṣe ti gbọ́?
Mr. Sulaiman, wọ́n tí bá ń dùn wọ́n ni wọ́n sọ.
Wọ́n sọ báyìí, wọ́n jápa.
Ẹ bọ́ ṣe máa ń ṣe nù.
Ẹ Mr. Sulaiman, ẹ má bínú. Nǹkan tó bá ń dun náà ní pọ̀ lọ́la ẹ̀ ní káwọn ará Ọ̀yọ́ kí wọ́n lè jàǹfààní rẹ̀, kó má jẹ́ pé wọ́n ṣẹ̀ máa wọkọ̀ wá ìlú Ìṣẹ́yìn ìwá tàbí wá òkè o. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ṣètò àyè tí yóò jẹ́ ọ́fíìsì wọn níbẹ̀. Alájà Àbọ̀lọ́rẹ̀, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ pè yín, tí wọ́n fẹ́ jẹ́ alágbàtà, tàbí àwọn ènìyàn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kan lábẹ́ aṣọ tí ò gba orí afẹ́fẹ́.
Ẹ ṣe atọ́kùn. Iwájú iwájú lọ́pàá sí FM ó máa lọ.
Àmín o.
Àìsàn oníṣe wa kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
Gbogbo èyíkéyìí tí ó lè jẹ́ ìpèníjà tí ẹ̀ ń wò tẹ́ ń rò pé tí ó lọ, kò sáìsàn kan àbárùn kan tí ò kí ń lọ. Ìbínú Ọlọ́run nìkan ni ò ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ lóbi, ẹja gbìyànjú ká tọ́jú òbí wa. Aláwo di owó téèyàn ní tí òbí rẹ̀ ò gbádùn, téèyàn ò lè tọ́jú rẹ̀. Ọlọ́run ó ṣe wọn, Ọlọ́run ó ṣe àwọn ọmọ wa lọ́mọ tí sanwó sùn tí sanwó ṣe.
Àmín o.
Àmín.
Ẹ ṣe àtọkùn. Nọ́mbà wa 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Ẹlẹ́kejì, 090
090 27 24 91 06.
27 24 91 06. 090 27 24 91 06.
090 27 24 91 06.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe mí, kò ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo etí tí ń gbọ́ wa.
Àmín.
Ẹ̀sìn àtọkùn, a ó máa rí yín bá.
Ẹ ṣé Ẹ ṣé o, ẹ ṣé Aláàjì. Tó kì í dùn púpọ̀, ṣókí náà lọ bẹ̀ oge. Kókó leegun yán, kòkó leegun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ níyì ọmọ ènìyàn, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ níyì òtítọ́. Òtítọ́ òun náà ló sì máa ń gbé orílẹ̀-èdè lékè. Òdodo òun gan ni yóò jẹ́ kí orílẹ̀-èdè kó dúró tipátipá.
Ó lọ bẹ̀.
Ẹ̀gàn àti ẹ̀tàn àti irọ́ òun ni ẹ̀gàn orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká sòtítọ́ lórí iṣẹ́ tá a bá ń ṣe, ká jẹ́ kí àwọn ènìyàn mọ̀ yìí pé tèmi o, nǹkan báyìí ni mo mọ̀, nǹkan báyìí ni ìmọ̀. Kò sí ẹnìkan tí mọ̀ nǹkan tán, Ọlọ́run nìkan lọ́ba ọ̀gá ìmọ̀ tó mọ̀ nǹkan tán. Tó bá ní gbogbo nǹkan tí bá ń ṣe yín ẹ máa gbé bọ̀, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Nǹkan kan Ọlọ́run fi bò wá lójú ni a fi jẹ́ ẹ̀dá, lọ́lọ́run fi ń jọba lórí wa, ló fi jẹ́ ọba tí ń fi ọba ayé jẹ. Alájà Àbọ̀lọ́rẹ́ wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn kìí ṣe gbogbo nǹkan làwọn mọ̀, ṣùgbọ́n èyí táwọn mọ̀, àwọn fi òtítọ́ ọnú wọ́n fi pẹ̀lú rẹ̀. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀kan sí i, bọ́yá ẹ̀yin ò ráǹfààní láti mú un: 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹ pè wọ́n ká ẹ jọ sọ̀rọ̀. Ìtura jámọ̀ relé báyìí, ṣùgbọ́n ká tó máa relé, ká kí ọ̀gá wa pàtàkì.
Ọ̀gá wa.
Àṣewẹ́rẹ́jayé.
VVIP.
Àṣewẹ́rẹ́jayé, ọmọ ọlọ́jọ́ bí òní.
Àwọn olórí òbí sọ pé pọ̀.
Pọ̀.
Ẹ ti sọ pé pọ̀.
Pọ̀, mo ti bọ́ọ̀gá ṣe pọ̀.
Ó ti ẹ ti sọ pé pọ̀ pọ̀ pọ̀.
Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí náà ni wọ́n máa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ ó gbọ́, ẹ ó tọ́ o.
Àmín o.
Àwọn ọmọ ò ní kó mọ́ yín lọ́wọ́ o.
Àṣẹ, àṣẹ.
Aya náà ò ní kó mọ́ yín lọ́wọ́ o.
Àmín, àmín.
Ń gbọ́ ibi tí wọ́n ti ń bínú rí.
Àwọn òbínú rí èmi gan. Kódà tí ọ̀rọ̀ bá kanlẹ̀ tó kan tó kòkè tó kanlẹ̀ tí gbogbo ẹ̀ ṣe, wọ́n ní ẹ ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni. Ta là ń sọ̀rọ̀ nípa rẹ̀?
Ẹ ṣe ti gbọ́.
Bí ẹ̀ ń bá ń jí ní
Mr. Ayéládé Bánjí.
Ẹ bẹ́ẹ̀ ni, Ayéládé ni.
Ayéládé ni.
Bẹ́ẹ̀ ni, àbí?
Ẹ mọ̀ bí nítorí wọ́n má sùn mí o.
Ẹ wọ́n fìfẹ́ bá wa gbà á torí kò mo tẹ̀ ní béèrè lọ́jọ́ kan pé ṣé Àyànládé ni àbí Ayéládé? Tó gbèyí tó bá ti jẹ́nu méjèèjì, ẹ mọ́ bínú, kò yẹ kí ọmọ sí ọmọ morúkọ ọ̀gá rẹ̀. Ṣùgbọ́n ẹ mọ́ bínú, ẹ bò wá kú, ẹ mọ́ bínú. Bí ẹ mú bá ń jí, happy birthday to you, sir, Long life and prosperity.
Àwọn náà ní Bank manager SIP Microfinance ẹ̀ka tìlú Òkè O.
A kí yín o wípé ẹ kú ayẹyẹ orí kádùn tọdún yìí.
Happy birthday to you.
Pa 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 pa.
Happy birthday to you.
Pa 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 pa.
Happy birthday, happy birthday, happy birthday to you.
happy birthday,
May the good Lord bless you.
Àmín.
May the good Lord bless you. May the good Lord bless you, oh God. May the good Lord bless you.
A kí yín pé ẹ kú ayẹyẹ orí kádùn lórúkọ gbogbo òṣìṣẹ́ ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 9.1 FM ní apanupọ̀ tí à ń kí yín wípé ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́.
Àmín o.
Tọdún tí ń bọ̀, nínú ọlá, nínú owó, nínú ọrọ̀, nínú ìfọ̀kànbalẹ̀, gbogbo nǹkan tí ọkàn yín ń fẹ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ, Ọlọ́run ó pèsè ẹ̀ fún yín.
Àmín, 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 àmín o. Àmín o,
Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ní ìkànnì ní Ship Bank, ẹ̀yin náà ẹ ó tún ní ọ̀wọ́ rẹ̀ lẹ́yìn.
Àmín o,
Ẹ̀yin náà ẹ sì rí nǹkan rere láti fi tọ́ka sí láṣẹ Èdùmàrè.
Àmín, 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 Àmín o.
Ìyókù ọjọ́ ayé ẹ̀yin lò nínú ìnira. Àmọ́ rírì yín o.
Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa.
Bí ẹ̀mú bá ń jí tẹ̀já sí rí ó tú.
Ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Àwọn ló ń dúró, ó ń dúró ni wọ́n.
Ní gbogbo ìgbà ẹ̀ já sí rí ó tú, ẹ ṣé o.
Àdúpẹ́.
Àmọ́ rírì yín.
Lágbára Ọlọ́run, iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ o.
Àmín o.
Ẹ ní jábọ̀, ẹ̀sìn ní dèrò ẹ̀yìn. Gbogbo ohun tọ́lọ́run fi síkàáwọ́ yín, èṣù ò ní gbà mọ́ yín lọ́wọ́.
Àmín o. Àmín.
Àlékún owó, àlékún ìmọ̀, àlékún ọgbọ́n, àlékún òye lágbára Ọlọ́run.
Àmín.
Ọgbọ́n tọ́lọ́run ti fún yín tẹ́ fi ń darí yẹn, lágbára Ọlọ́run, èṣù ò ní gbà á sọnù. Ẹ máa dàgbà sí nínú ọgbọ́n.
Àmín o.
We celebrate you, sir, Mr. Banji, SIP Microfinance bank manager, Òkè branch.
Bank manager.
Akínyìn o, ìgbà ọdún ọdún kan ni.
Ọ̀dà, àdúpẹ́.
Àní ọ̀gá tí wàá ti ṣe kinní kan, wọ́n tún ti gbé mẹ́numẹ́nu wá fún wa.
Láti ọjọ́ o.
Látàná ni.
Ah, ah.
Wọ́n tún ti ṣe bẹ́bẹ́.
Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀ nígbà tá a fi sínú.
A fi sínú. A fi sínú.
Káwọn fẹ́ léyìí ká mọ̀ fi ṣèlọ náà ló kù o.
Ẹ wo ní ọ̀ṣẹ̀ wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú títí dìgbà míì tí a máa pàdé lórí àwọn ètò wa gbogbo Sip Saturday Extra. Ẹ ó sì ṣeé ṣe ìlera rẹ, ó ṣeé ṣe kó má wáyé torí àkókò wa, wọ́n ti rà á, ìwọ̀nba tó kù kò lè tó àwọn àlejò wa láti fi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ìlera rẹ. Títí dìgbà míì tí a tún pàdé lórí àwọn ètò wa gbogbo, èmi ọmọ nìkan ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́ọ̀rù sọ pé kó ta ni lọ́rẹ̀, nítorí ẹ̀ lèmi tí Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n òun, a kí yín gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní àti abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mọ̀ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ó dìgbà. Tó ní báyìí, gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ṣakí, àwọn àyè wọ̀nyí lẹ́ ó ti rí ọ̀kan ọ̀jọ̀kan egbòogi tó ń jáde ní iléeṣẹ́ Ralac.